Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwò.
Mo ti lẹ́nu kan lọ́wọ́, mi ò fẹ́ lómi ẹ̀ ògùn ló máa tó. Ibi tó máa gbé adébẹ̀, but òkú tó fún mi lèmi lórí tí mo yẹ dá ọ̀gbìn wọn kó tó bá sọ ọmọ ògùn lọ́wọ́ ọ̀gbìn. Ẹgbẹ́ tó pé bàbá mẹ́rin kan wá bá ìdúrà ojú lọ́wọ́, ojú láyé, ojú alẹ́ iṣẹ́, bàbá mẹ́rin kan wá bá ìpè. Èèyàn kan mi ò ẹ àṣẹ ètò máa tó. Bẹ́ẹ̀ máa ní ìkọ́lé làbọ̀ tó ipa ẹ̀sìn ọ̀rẹ́ ẹ̀ kò tí wọ́n fi pé wọ́n mú sọ́ọ̀ dọ́kítà wọn ni ìyẹn nípa ẹ̀ o. Torí pé gbogbo tó bá jẹ́ tá a bá ti lè kéèyàn kan èèyàn méjì èèyàn mẹ́ta tí wọ́n ṣe rí ni lára ìsọ̀ tí wọ́n rọ̀ kò ní máa ṣe. Okó tó bá jẹ́ tá a bá ti lè dárúkọ èèyàn kan èèyàn méjì èèyàn mẹ́ta mẹ́rin tó ṣoríire látara ẹjú bá yàtọ̀ tí ọ̀rọ̀ kò ní máa ṣe. Ìgbà tí ọ̀rọ̀ bá ti ń bá lọ. Ẹ̀ka àṣẹ dáadáa ní òun o, nítorí ọ̀rọ̀ lọ́nà bá ṣe. Ọmọ àwọn àgbà omi àgbàdo ẹ̀ka bọ̀ sí ní agbára ọba àṣọ òun. Ìta wọ́n ní bó ọlọ́run lẹ́rù fún òun mú ààbò. Ó pọ̀. Lẹ́yìn ní ẹ̀rọ máa ń ṣe tẹ̀lé ọ̀gá. Ọ̀rọ̀ mi ni ó bá rí ṣe lágbègbè ọ̀gá. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá. Àbáwá sí ìṣe. Àwọn tó ní lọ sọ́mọ́ ìgbà sọ pé ẹni tí máa ń bọ̀ lórí ẹ̀rọ Gbogbo tá a bá fẹ́ jẹ́, a máa fẹ́ bẹ́ẹ̀ fún ìmọ̀tò. Gbogbo tó lọ́wọ́ bá bá sì ń kọ́ mẹ́wàá bá ṣe, máa fẹ́ jẹ́, a máa jẹ́ nípa sọ àwọn ọmọdé ara ọ̀gbìn. Ẹjẹ́ sọ pé àwọn kan lè dá wọn kan dúró. Abúlé máa ṣe é fún ọ̀pọ̀lọpọ̀ máa ṣe
Ọmọ Èkó.
Gbogbo tá a bá fẹ́ jẹ́, a máa jẹ ọkùnrin sẹ́yìn ọ̀gbìn agbára lọ.
Gẹ́gẹ́ bí mo ṣe
Wọ́n á bọ̀ lọ fún pé ibi tá a bá dé tó bá ṣe sùúrù tá a máa débẹ̀.
ìtọ́ra àbùkù lọ́wọ́ ẹ.
Àmọ́ a máa débẹ̀ ọ̀gbìn bá ṣe. Ibi tí ilé dé tó sì máa tún gbé tó sì tún máa kọjá sí lọ́wọ́. Ó ti dé kí òkú ara àwọn ọmọ bá ṣe. Ó máa kọjá sí kéètù ọ̀rọ̀ lágbára lọ. Wọ́n ṣàmọ́ wà á dé kéètù òun ló bá ṣe. Ó máa dé kéètù ọ̀rọ̀ lágbára lọ.
Jẹ́ ìsọ̀rí tó jẹ́ grade one ẹ̀fọ́. Ẹ̀ grade one ẹ̀fọ́. Ká máa ṣe jọ́ọ̀bù ẹgbẹ́ títí òun àwọn tiwa. Àwọn tí wọ́n máa wá jíjó wọn jí bá. Òtí débẹ̀ yẹn ti kọjá ẹ̀yọ́ bá tó. Jésù máa ṣe é ní pé káàrẹ́ ní ṣe lẹ́kọ̀ọ́ ọ̀gbìn fún wa. Wọ́n sínú mọ́ káàrọ̀ ọ̀gbìn lè máa tó. Ó ti débẹ̀ ọ̀hún ló kí ègúnlé. Grade four ní pé ká lọ sí Amẹ́ríkà pàṣẹ o. Oṣù máa bẹ́ẹ̀ rẹ̀ ọ̀rọ̀ mọ́ wa lọ. Ká lọ sí ilé ọ̀nà pàṣẹ o. Oṣù máa bẹ́ẹ̀ rẹ̀ ọ̀rọ̀ lọ pàṣẹ. Ká tó lọ ṣe ká tó lọ ṣe lọ sínú jáde pàṣẹ o. Àwọn ti ṣe bẹ́ẹ̀ ọ̀rọ̀ pàṣẹ. Ẹ̀yin lè jẹ́ ẹ̀rọ. Bàbá tí ń lé náà. Ẹni bá ṣẹ́kù fún àwọn bá a sí, òun náà kó jẹ́. Gbogbo ìgbà lásìkò bá tó náà bá ẹ̀ka kẹ́ ẹ̀kú jẹ́ wọn mọ́ jù wá lọ. Àwọn àìsí ọ̀rọ̀ àtọ̀rọ̀ ṣe ní. Gbogbo ìgbà tó bá tún yá, kẹ́ ẹ̀kú jẹ́ wọn mọ́ jù wá lọ. Àwọn àìsí ọ̀rọ̀ àtọ̀rọ̀ lọ. Ẹ wọ́n bá kú mọ́ ra bàbá. Wọ́n bá kú mọ́ ra tù ṣe nígbà tí ẹ̀ ń ṣẹlẹ̀ yìí. Wọ́n ní wọ́n iná ọ̀tún ọ̀tún. Ẹ̀yin lè tọ́jú sí rí ìgbà. Gbogbo ìgbà tó sáfò lé kẹ́wàá kiri lórí lórí bàbá ọ̀pẹ. Ọlọ́mọ ní bá àwọn ọmọ bá sí. Ọlọ́wọ́ àwọn ọlá wàhálà yìí jílé ẹ máa jẹun tí ilẹ̀ dá ọlọ́gbọ́n lọ. Ẹ máa tẹ́jú wá ẹ̀ lọ́wọ́ bá sí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV was.